Network kan bí wọ́n ti ń flag wọn ni. Ìyá wa Princess Àjàkáyé, tẹ́ bá wà níbẹ̀, káàbọ̀ sórí ètò.
Mo kí yín o, mo kí bàbá wa o, mo kí ikú foríjì ọmọ ọ̀dọ̀ àgbà, mo kí yín o. Mo rò pé ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ káàbọ̀. Ó dà pé Network títí wọn yẹn ń ṣe bákan bákan. Ẹ jẹ́ ẹ̀yàn máa bọ́rọ̀ lọ, kí gbogbo lé.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo kí yín o.
Ẹ káàbọ̀.
Èmi ni o, Florence Àjàkáyé Atúwọ̀nká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀.
The Iron Lady.
Mo kí ọmọ Yorùbá nílé lóko, mo kí wa nílé lóko, mo kí wa lẹ́yìn odi o, mo kí wa o. Àkúgbò ojú ọjọ́ ṣe rí o.
Ẹ káàbọ̀, ìyá wa.
Pàtàkì jùlọ àwa ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Ìgbò, àwọn ọmọ Yorùbá tó wà ní agbègbè àpapọ̀ orílẹ̀-èdè tí ń jẹ́ Nàìjíríà yẹn, torí Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè kan. Òun ni ẹ fi rí pé a sọ èdè kan, èdè wa ó pọ̀. So mo kí gbogbo ọmọ Yorùbá o, àkókò ojú ọjọ́ ṣe rí. Mo wá kí ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ mi rárá, tẹ́ tí ẹ hate mi pa, ẹ̀yin ẹni mo kí o. Ẹ̀yin tí ó jẹ́ pé kì í ṣe pé bóyá ẹ ń fi Yorùbá Nation owó tó jẹ́ pé òye ni òye yín, àti pé bóyá ẹ mọ̀ ìṣẹ̀bí yín, ẹ ń tẹ̀lé àwọn bàbá Professor Anini the second, bàbá Akíntóyè, torí pé nǹkan tó bá tọ́ la máa fún. So ẹ ń tẹ̀lé wọn, ẹ dẹ̀ ń tẹ̀lé Ìgbòho, torí pé kò sí nǹkan tó burú téèyàn bá sọ pé òun tọ̀ sẹ́ni, ṣùgbọ́n tí ó bá yẹ pé ẹ ti mọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó wà ńbẹ̀ táwa náà fi ń bínú, nítorí pé ọmọ àlè ló ń rí ní tí è ń bí èèyàn kò déédéé ń bínú. So mo kí gbogbo yín o. Nǹkan tá a fẹ́ sọ lẹ́ni kì í ṣe èbú, kì í ṣe pé o, ìlanilọ́ọ̀yẹ̀, ká ṣíra wa létí kí ló ṣẹlẹ̀, kí ló dé. Ẹ̀yin náà ti rí báyìí o, wọ́n ń sọ fún yàn o, ẹ̀yin náà ti rí o. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe ẹ̀fìlẹ̀kẹ̀ sí díẹ̀, ẹ ti rí lẹ̀kẹ̀ o, wọ́n ń sọ fún yàn o. Lọ́dún tó kọjá, Chief Mrs. Modúpẹ́ Onítìrí wọ́n sọ, wọ́n ní nǹkan tó wà ní 2023, wọ́n ní kò ṣeé dúró wò. Ẹ ti rí o, wọ́n sọ fún yàn mọ́ báyìí o. You are living it. Ẹ̀yin gan lẹ máa sọ fún wa bó ṣe rí báyìí, kì í ṣàwa o.
Ìyá wa.
Ẹ má má bínú.
Ìyá wa Àjàkáyé.
Network ni o.
Kú forí.
Ẹgbọ́n sókè o, bàbá wa o. Ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè.
Network ni o.
Kò sí wàhálà.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ lọ, ṣẹ́rí, ní orí pé a fẹ́ ja òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè, àwọn tó ti kan àgbákò lórí wàhálà yìí wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àwọn tó ti kan àgbákò pọ̀. Àgàgà ìgbà tí ìyá Onítìrí dé, gbogbo wa àwọn ọ̀jọ̀gbọ́n tó wà ńbẹ̀ nígbà tí wọ́n dé Ifá, wọ́n ní obìnrin ló máa líìdì Yorùbá Nation yìí. Ṣùgbọ́n wọ́n wá wò wípé irú obìnrin wo, obìnrin wo? Èyí ló mú ìyá Simisade Kúkù tó fi di wípé wọ́n lọ sọ́tún lọ sósì. Ṣùgbọ́n gbà tọ́lọ́run máa ṣe, àwọn bàbá lulẹ̀ lulẹ̀, wọ́n ṣèkíní wọ́n lulẹ̀, wọ́n ṣèkejì wọ́n lulẹ̀, wọ́n ṣèkẹta wọ́n lulẹ̀. Ẹ jọ̀ọ́, kí lè ẹ ń retí mi fún kó tó di wípé ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń dẹ páńpẹ́ káàkiri fún mi? Nítorí èmi fúnra mi, ohun tẹ́ ẹ ti lò mí fún, tí n bá bẹ̀rẹ̀ sí ni máa sọ, ṣé gbogbo èèyàn ní sá kúrò ní Yorùbá Nation? Bàbá Ajàmájẹ̀bi, wọ́n pè mí lórí ọ̀rọ̀ obìnrin kan tá à ń pè ní Abíọ́dún Táíwò. Mo ní Ajàmájẹ̀bi, ìjẹ́ tí n bá jókòó, tá a bá sọ ọ̀rọ̀ yìí, tá a bá fọ́ gbogbo ẹ̀ ní ojú gbogbo ọmọ káàárọ̀ òjìrè, gbogbo èèyàn máa sá lọ.
Gbogbo wọn máa ní, "Ah, ṣé bí Yorùbá Nation náà ṣe rí leléyìí? Ah, èmi máa sá o." Èyí àbúrò mi ò méyọ̀ tóun tó ń ṣe tí ò fẹ́ yé yìí, ọjọ́ tó kọ́kọ́ máa rí mi tá a máa jókòó fún ìpàdé ojúkorojú, ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ó ti tó kó kọ́ lọ́gbọ́n. Níjọ́ tí wọ́n máa yan bàbá Bánjí Akíntóyè, ohun tó gbọ́ lẹ́nu mi lórí fóònù ní ìjọ́ tá à ń bọ̀ bẹ́ẹ̀, àwa èmi àtàwọn tá a jọ wà nínú mọ́tò, ó ti tó kó kọ́ lọ́gbọ́n wípé àwọn pàkúté leléyìí o. Ṣẹ́rí ká má kàn dín pé àfin kó gbogbo èèyàn ní àyà jẹ. Bí n bá máa darúkọ ìyá mi, àwọn ìyá mi kan, àwọn bàbá mi kan wà lórí ìkànnì káàkiri tó jẹ́ wípé ó yẹ kán máa ronú wípé "Ah, níbo lẹni yìí ti mọ̀ mí rí? Níbo?" Ìyá mi kan, Dr. Bukola, wọ́n ti ní àgbóforíjẹ́ ní ẹ̀jẹ̀ ká yanjú rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹnìkan wà ní Benin, Saudi Arabia, lórí wípé a fẹ́ gbòmìnira Yorùbá, wọ́n sọ ọmọbìnrin yẹn di wèrè.
Kábíyèsí. La ilaha illallah. Ẹ ń gbọ́ o.
Bẹ́ẹ̀ ni ọmọbìnrin ọkùnrin kan náà wà. Àwọn tí mò ń sọ ìwọ̀n sí ní Nàìjíríà yìí o, wọ́n sọ wọ́n di ìdàkudà. Ah, ìyá alágbájá. Bẹ́ẹ̀ náà tún mú bàbá kan wọ́n pè ní Victor, ó wà ní UK. Wọ́n tún ní lágbájá sórí bàbá Victor yìí, wọ́n fi àwòrán rẹ̀ wọ́n fi ránṣẹ́. Bàbá yẹn wọ kóòtù, ó kọwọ́ bàpò lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, bàbá yẹn kú.
La ilaha illallah.
Pẹ̀lú rẹ̀ náà a sì tún dúró pé Yorùbá Nation ni. Bàbá mi kan wà ní Amẹ́ríkà, tí n bá rántí orúkọ bàbá yìí màá sọ, ó wà nínú pílátífọ́ọ̀mù kan. Bàbá yìí, akitiyan bàbá yìí pọ̀ jù. Wọ́n ní kò foríjì sọ̀rọ̀ ẹni yìí kò ní jẹ́ ká gbòmìnira Yorùbá o, kò ní jẹ́ ká gbòmìnira bẹ́ẹ̀. Ta lélẹ́yìí? Ó ní Tinubu ni ó ń ṣiṣẹ́ fún. A máa di ẹrù, wọ́n gbé ẹrù lé bàbá yìí lórí. Ẹrù yìí ni bàbá yìí rù dé Nàìjíríà tó fi kú.
Kábíyèsí Olódùmarè.
Yorùbá Nation náà lẹ̀ ń jà fún. Bàbá kan náà yìí tá a tún jọ ń jà fún Yorùbá Nation yìí, wọ́n ní dìgbò ní Èkìtì, wọ́n ní àní dìgbò lẹ́kìtì o. Bàbá mi jẹ́ mọ́ kí mo fi Elédùmarè ṣẹlẹ́rìí, àwọn yìí kan náà ni wọ́n tún ní candidate tó fẹ́ contest fún primary election lẹ́kìtì. Owó kí ni ẹ wá gbà lọ́wọ́ àwọn tó wà ní diaspora tẹ́ fi lọ kóòtù? Ẹ dẹ̀ ní kán kó àwọn oníṣègùn jọ, ọ̀nà la máa fi dáàbò bo àwọn oko wa. Mo pe oníṣègùn láti Dàwọ̀mẹ̀ Ilé Ifẹ̀, àwọn bàbá mi kan wà o, àwọn bàbá pàtàkì pàtàkì láti Ilé Ifẹ̀. Àwa kó ara wa wá sí Àdó Èkìtì. Ọjọ́ yẹn ni mo mọ̀ kí bàbá Bánjí Akíntóyè ọmọ Àdó Èkìtì ni. Ìjẹ́ ẹ mọ̀ pé láàrin ìlànà náà tún ti pe DSS wá síbi tá a ti ń ṣèpàdé oníṣègùn. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ kí nìyẹn kọ́ wa? Chairman PDP Adó Èkìtì ó tún jókòó sípàdé oníṣègùn. Ẹni tó bá ń purọ́ ló ní Ọlọ́run ẹlẹ́rìí òun wà lọ́run. Bàbá Adéníran wà lórí ìjókòó báyìí. Chairman PDP ó jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyá tó fún wọn lówó tá a fi pètè pèrò nǹkan wọ̀nyí, àwọn náà jókòó sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé ń gbọ́?
Tẹ́ ń gbọ́ mi bàbá?
À ń gbọ́ yín, à ń gbọ́, gbogbo ilé ń gbọ́.
Gbogbo èèyàn lórí gbogbo wàhálà yìí, ó ní bí n ṣe mọ ìyá mi Àjàkáyé, ó ní bí n ṣe mọ̀ Bùkọ́lá Olúkọ̀yà, ó ní bí mi ò rí rí, ṣùgbọ́n fọ́tò rẹ̀ àtorúkọ rẹ̀ ni wọ́n fún mi. Ìyàwó wà ní Nàìjíríà, ọkọ ẹ̀ wà lára tó wà ní diaspora yìí. Ṣùgbọ́n àtìgbà tí ó ti di wípé ẹ jẹ́ n wádìí sọ̀rọ̀ àwọn èèyàn yìí, Èèyàn tẹ́ ti ń pa, tẹ́ ti ń sọ dìdàkudà ti pọ̀ jù. Mo wá rí wípé irọ́ ni. Àṣé ẹnikẹ́ni tó bá fẹ́ dí wọn lọ́wọ́, àwọn ni wọ́n máa ń pa dànù.
Bẹ́ẹ̀ni, wọ́n wà lórí àwa náà báyìí.
Àwọn ni wọ́n máa ń pa dànù. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, ìkan wá sì ṣe nínú wọn. Ìyẹn wá wò wípé ẹ Kúforíjì ya ni kò ṣe iṣẹ́ yìí, kò ṣe é. Òun ló kú ní ọdún yìí náà kọ́ ni tó kú, tí wọ́n ní ó kàn sùn lọ́ǹbù dànù ló dẹ̀ kú. Ìgbà tó yá lẹni tó wọ́n ní ṣé èmi náà pè ní ikú foríjì ni? Mo ní èmi náà ni. Ẹni báyìí máa wá ṣe nǹkan kan ní Abẹ́òkúta, nǹkan bá mo ní ó máa kú gbẹ̀yìn náà ni. Ní kò pẹ́ kò pẹ́, ńgbà tí mo dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀, bàbá tó ń ṣe kínní tó lulẹ̀, tó ń ṣe kejì tó ń lulẹ̀, ó ṣe kẹta ó ń lulẹ̀, èmi ò ní nǹkan ṣe pẹ̀lú ẹni yìí mọ́ o. Ẹni yìí ń fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ látúrà àwọn tó ní òun fẹ̀mí ara òun búra sí ní pé inú ọdún tó kọjá yìí la máa gba òmìnira, kò sí ní tó yọ. Èyí ló mú wọn lọ dẹ páńpẹ́ ní Republic of Benin, tí wọ́n wá lọ dẹ ẹni tí mo rò bóyá àwọn èèyàn gidi ni. Nítorí mo ti ń sọ wípé ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, nítorí pé ẹni sòótọ́ ní mọ́lẹ̀ ń gbè, ẹni bá ń purọ́ ẹ mọ́lẹ̀ kì í gbé. Tẹ́rí bí n bá sọ ọ̀rọ̀ débi ìkóríta kan, bàbá, ọ̀pọ̀lọpọ̀ máa sá lọ ní Yorùbá Nation. Ṣùgbọ́n èmi ò ní fẹ́ kírú nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Àwọn èèyàn aburú pọ̀ gan. Kí ló fà á? Elédùmarè ti sọ nínú odùfá wípé obìnrin ló máa gba òmìnira yìí fún wa. Ẹ jẹ́ á ṣe sùúrù. Ìyá yìí ti jáde. Ẹ ìgbà wo ló dé? Wọ́n ní kó múlẹ̀, kò bá wa múlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá múlẹ̀ náà wá dà báyìí. Kí là ń pè ní ìmùlẹ̀? Mo tọrọ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbàlagbà, ohun tá a máa jẹ kò ní sọ wá dìdàkudà o.
Àmì àṣẹ bẹ́ẹ̀.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni yìí, àwọn iṣẹ́ dé tòrutòru tí wọ́n ń pe Kúforíjì ẹgbẹ́ kan, kí n tó wúkọ́ wọ́n ti fowó ránṣẹ́, kí n tó sọ̀rọ̀ wọ́n ti ẹ̀yà gba Kúforíjì, kí n tó ṣe báyìí wọ́n ti fi ránṣẹ́, láì mọ̀ wípé àṣejàǹbá náà ni máa ṣe fáwọn èèyàn mi, tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyá Onítìrí, ìyá Onítìrí, wọ́n ti fún mi ní fọ́tò, wọ́n fún mi lórúkọ rẹ̀. Kí ló ṣe? Wọ́n ní kìíní kan, èló ló gbà lọ́wọ́ yín? Ẹ kò gbowó, ẹ àwọn olóṣèlú ló ń lò ó. Àṣírí yín tú. Olóṣèlú ló ń lo Onítìrí. Ìpàdé tẹ́ gbé mi lọ ṣe l'Adó Èkìtì tí mo kó àwọn èèyàn débẹ̀ more than 83, àwọn oníṣègùn, àwọn tó wà, àwọn tó lọ pé DSS wá, kí la fẹ́ pe àwọn yẹn? Ẹni Onítìrí kò gbowó lọ́wọ́ mi, kò gbowó lọ́wọ́ yín, mi ò rí rí, mi ò gbọ́, kò pè mí rí, àjọ sọ̀rọ̀ rí. Ó sì ní báyìí lòun ṣe ń lọ, ẹ̀jẹ̀ ń tẹ̀lé. Àtìgbà yẹn ni ìṣòro ti dé bá wọn. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó lè di mo mọ̀ pé kó tó tọ̀ làwọn á pè mí dáadáa pé kí ló dé, àwo kì í ṣe kinní kan fáwo, àwo orí burúkú tí wọ́n ń ṣe é kiri. Èmi òjò, èmi fúnra oṣoògùn ṣáwó lèmi. Ẹni tó sẹ́ẹ̀tì mi ọ̀pù lọ́hùn, wọ́n tún bẹ̀ mí parẹ́ ọ̀rọ̀ ìyá ẹni tó àná tó kú, wọ́n sẹ́ẹ̀dì kìíní ó máa lágbẹ́já báyìí máa kú, tó bá ti dọ̀hùn, tọ́lọ́hùn bá ti jáde, ẹ jẹ́ kó jókòó síta. Nítorí Bíbélì ní ẹ sọ fẹ́yàn burú pé kò ní dáa fún wọn. Ọmọ òmìnira lèmi, ẹnikẹ́ni tó bá máa gba òmìnira, ẹ jẹ́ kí n tẹ̀lé. Nígbà tẹ́ ẹ ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, ìyá Àjàlá, ìyá mi Àjàlá kan náà, kí ni ó ṣe tó dogun dọdẹ? Kí ni wọ́n ṣe tó fi di wípé àfi tá a bá mú Àbí tá a bá ṣe gbá, nítorí pé ìyá Àjàkáyé, ibi tá a ti ń ṣe ìwádìí mi, mo ti ní pé ìyá Àjàkáyé ò sí nǹkan kan, kò ṣe é láburú. Ìyá Àjàkáyé ò ní ìrànlọ́wọ́ kankan tó lè ṣe fẹ́mi. Ṣé nítorí ìrànlọ́wọ́ tí ẹ̀yin ń ṣe yẹn ni kí n ṣe máa yanjú àwọn èèyàn mi fún yín? Ọmọbìnrin kan wà ní South Africa, tí n bá rántí orúkọ rẹ̀, òun ló mú ẹnìkan wá láti diaspora o, ló dẹ̀ mórúkọ ẹ̀ pé òṣè rẹ ni ẹni náà wà nù wọn. Wọ́n wá pè mí sí Zoom meeting, nọ́bẹ̀ tí ń dárúkọ àwọn èèyàn wọn ní bàbá kó ẹ máa kọ́lẹ̀ o, a máa máa fi fọ́tò wọn ránṣẹ́ sí yín. Eléyìí ya wèrè, inú wọn dùn. Eléyìí ti wálé, ó ti kú, inú wọn dùn. Eléyìí ṣe kinní kan, inú wọn dùn. Wọ́n ra aṣọ wá fún mi látòkè òkun. Wọ́n ní bàbá Kúforíjì ẹgbà kinní kan, bàbá Kúforíjì ẹgbà.